Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kejì ọdún yìí, ìyẹn the 27th of February 2026, ó ní gómìnà ìpínlẹ̀ Adamawa, ìyẹn Gómìnà Ahmad Fintiri, ẹni òun náà má fò fẹ̀rẹ̀ tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó sì jẹ́ pé gómìnà ó ti sọ̀rọ̀ lórí ìdí tó fi darapọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí ìdí tí Ahmadu Fintiri tó fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ o. Ẹ rántí pé ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, lẹ́yìn awuyewuye oríṣiríṣi ní Ahmadu Fintiri ìlú kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ohun tó wá jẹ́ kí ariwo pọ̀ lórí bí Fintiri bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, òun ni bó ṣe jẹ́ pé ìpínlẹ̀ ìní igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe igbákejì ààrẹ láàrin ọdún 1999 sọdún 2007, tó tún díje du ipò ààrẹ lẹ́gbẹ́ bí òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, ìpínlẹ̀ Adamawa ló ti wá, èyí tó jẹ́ kí àwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n máa fi Àtíkù ṣe ẹlẹ́yà pé Tinubu tó ti wá nà mọ́lẹ̀, pé odidi gómìnà ìpínlẹ̀ ìní Tinubu ti fà wá sẹ́yìn àti sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí ó ń sọ̀rọ̀, Ahmadu Fintiri jẹ́ kó di mímọ̀ pé nítorí kí ìdàgbàsókè kó lè bá ìpínlẹ̀ Adamawa ló jẹ́ kóun náà wò pé kóun lọ darapọ̀ mọ́nú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí. Ṣùgbọ́n àwọn tó mọ̀ sí àṣírí ìdí tí Fintiri tó fi darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, wọ́n ti ṣàlàyé fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wípé ọ̀rọ̀ náà kọjá ọ̀rọ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ Adamawa, wọ́n ní nítorí ọ̀rọ̀ Fintiri fún rẹ̀ àti òṣèlú ọdún tó ń bọ̀ ni. Ǹjẹ́ kí ni ìdí tí wọ́n fi ní Fintiri darapọ̀? Nítorí ìdìbò ọdún 2027 láti fa ẹni tí yóò di gómìnà lẹ́yìn Fintiri sílẹ̀ ni, nítorí pé bó bá fi máa di ọdún 2027 tó ń bọ̀, sáà méjì ọlọ́dún 8 Fintiri yóò ti pé, bẹ́ẹ̀ ni yóò fẹ́ fi èèyàn yóò fẹ́ fi rọ́pò ààrẹ láti ṣe gómìnà. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀rù ń ba Fintiri nítorí pé Àtíkù lẹ́nu púpọ̀ ní Adamawa, òun náà ni bàbá àṣàlẹ̀ tẹ́lẹ̀, òun sì ni bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì ní bó ṣe tó fa òdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ní ìpínlẹ̀ Adamawa, ìyún sẹ́nitọ̀ obìnrin tí gbogbo wọn máa ń pè ní Aisha Binani. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ní Fintiri ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé Aisha Binani ó ti wà lẹ́yìn Àtíkù nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí, tí wọ́n sì ròyìn pé pẹ̀lú bí Àtíkù ṣe wà lẹ́yìn Fintiri, Aisha Binani ó fojú ẹ̀ hàn ìmọ̀ lásìkò ètò ìdìbò ọdún 2023, tó sì ní Fintiri mọ̀ pé bí Àtíkù bá ṣe wá lọ ṣiṣẹ́ pẹ̀lú Binani báyìí, ó ṣeé ṣe kí wọ́n gba kó má jẹ́ kí ẹni tóun yóò fà sílẹ̀ kó di gómìnà. Eléyìí lásìgbò pé ó jẹ́ kó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC láti lo ìrànlọ́wọ́ Tinubu àti agbára òkè.